Ṣeun Jésù. Àsúnláyọ̀ àjíláyọ̀ àfògo fún bàbá. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Àsúnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Àsúnláyọ̀ àjíláyọ̀ àfògo fún bàbá. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Àsúnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Àsúnláyọ̀ àjíláyọ̀ àfògo fún bàbá wa. Àjíláyọ̀ bàbá dúpẹ́. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o. Olúwa ṣe wá lóore o ayọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Bàbá ṣe mí lóore o, mo yọ̀. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ṣe lóore. Ẹ jẹ́ ká jọ fi ọpẹ́ àti ìyìn fún ní ọjọ́ tuntun, ọjọ́ tí ó ní ìrọ̀jú, ọjọ́ tó ní ògo. Olúwa ṣe wá lóore o ayọ̀. Bàbá ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Olúwa ṣe wá lóore o ayọ̀. Olúwa ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Bàbá ṣe wá lóore o ayọ̀. Olúwa ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Sí ọ olùtùnú ọ̀run, oore àtàgbára rẹ̀, à ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ, sí ọ olùtùnú ọ̀run, oore àtàgbára rẹ̀, à ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ, sí ọ olùtùnú ọ̀run, oore àtàgbára rẹ̀, à ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah. Olúwa ṣe wá lóore o ayọ̀. Olúwa ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Bàbá ṣe mí lóore o, mo yọ̀. Jésù ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Sí ọ ìfẹ́ ní tó wà nínú májẹ̀mú Ọlọ́run, à ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ ìfẹ́ ní tó wà tó ń bẹ nínú májẹ̀mú Ọlọ́run, à ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé wa. Hallelujah méje ò papọ̀ jù. Kò tó rárá. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù o. Sóre tí bàbá ṣe nínú ayé wa.
Hallelujah méje ò papọ̀ jù sí ọ, olùṣọ́ àgùntàn tó ń tọ́ni tó tún gbà nílà. À ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ, olùkọ́ àtọ̀rẹ́ tó ń wẹni mọ́ tó ń wò ní sàn. À ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ, sí ọ olùtùnú ọ̀run fòrè àtàgbára rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah sí ọ, sí ọ ẹni tí ó ń ṣọ́ wa tó ń tọ́ wa tó tún ń gbà wá là. À ń kọ́, à ń kọ́, à ń kọrin hallelujah, hallelujah, eh. Hallelujah, eh, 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 eh. Hallelujah, eh, eh. Hallelujah, eh, eh, eh. We shout hallelujah, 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 hey, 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 hey. We dance hallelujah, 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 hey, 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 hey. Hallelujah, hey, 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 hey. Hallelujah, hey, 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 hey. Hallelujah, hey. Hallelujah, hey, hey, hey. We shout hallelujah, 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 hey, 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 hey. We shout hallelujah, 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 hey, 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 hey. We shout hallelujah, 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 hey, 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 hey. We shout hallelujah, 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 hey, hey, hey. Gbogbo alààyè, ẹ jẹ́ ká ké hallelujah sí ipá tó borí ipá, agbára tó borí agbára, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, Ọlọ́run kan títí ayé, Ọlọ́run tó wà láàyè síbẹ̀, Ọlọ́run alágbára, bàbá àgbàlagbà, ẹni àgbà ọjọ́ wọn ni, Ọlọ́run tó jẹ́ kí bẹbẹ kó máa bẹ, Ọlọ́run tó mú wa wà láyé láàyè, Ọlọ́run tó mú wa wà láàyè wa, ẹni tó ṣe tàná, ẹni tó ṣe ti ọ̀sẹ̀ tó kọjá, ẹni tí ó tún ṣe tòní fún wa. Ẹ wólẹ̀ níwájú rẹ̀ ní àárọ̀ ẹ̀, ẹ fi ọpẹ́ fún ẹni àgbà ọjọ́ wọn ni, adúró ti ni, kójú kó má ti ni, agbọ̀rọ̀dùn, kábíọ́ òsì, bàbá fún aláìní bàbá. Ọpẹ́ àti ìyìn rẹ̀ rèé, ọpẹ́ àti ìyìn rẹ̀ rèé. Ẹ dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀ ní àárọ̀ ẹ̀. Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti ti lè kọrin hallelujah, tí ò jẹ́ kán máa kọrin hallelujah lẹ́yìn wa, kò jẹ́ kán máa kọrin arò létí wa, kò jẹ́ kán máa kọrin ìbànújẹ́. Ayérayé, ẹ ṣé, ẹni àgbà ọjọ́ wọn ni ẹ ṣé, àtòní gba ẹ ṣé o, alágbára gíga gíga gíga, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn, Ọlọ́run alágbára, Alpha Omega, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo, àmọrírì rẹ fún ohun tó ti ṣe, ohun tó ń ṣe, Ọlọ́run tó ń woni sàn, Ọlọ́run tó ń gbanilà, Ọlọ́run tó ń bá ẹni ẹni pàdé, ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ògo, ìyìn àti ọlá la tún mú wá ní ọjọ́ tuntun. Ayérayé gbà lọ́wọ́ wa, ayérayé gbà lọ́wọ́ wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá bá wo ìwé orin Dáfídì orí 4, Psalm 4, Psalm 4, tí a bá wò láti verse 1. Ní gbóhùn mi nígbà tí mo bá ń pè ọ́, Ọlọ́run òdodo mi, ìwọ ni o ti dá mi ní ìdè nínú ìpọ́njú. Ǹjẹ́ ẹ̀rí yẹn jọ ẹ̀rí wa ní àárọ̀ yìí? Ǹjẹ́ Ọlọ́run ti gbà wá nínú àìsàn rí? Ǹjẹ́ Ọlọ́run ti gbà wá nínú ìpọ́njú rí? Ǹjẹ́ Ọlọ́run ti gbà wá nínú àìríná rí? Ǹjẹ́ Ọlọ́run ti gbà wá nínú ìtìjú rí? Ó ní ìwọ ni o ti dá mi ní ìdè nínú ìpọ́njú mi. Ọlọ́run tó dá ọ nídè nínú ìpọ́njú, nínú àìsàn, tí ò jẹ́ káìsàn ayé ó borí ẹ, kò jẹ́ kí ogun ayé, ogun ènìyàn mímọ́, ènìyàn mímọ́ kò gbé wa mì. Ẹ jẹ́ ká lọ bá Ọlọ́run yẹn ní àárọ̀ yìí nínú àdúrà. Ẹ jẹ́ ká lọ fi ọpẹ́ fún un. Ọlọ́run tó ti gbà mí, ó gbà mí lọ́wọ́ ikú àìtọ́jọ́, ó gbà mí tọmọtọmọ tọkọtọkọ lọ́wọ́ àìsàn, ó gbà mí lọ́wọ́ ikú òjijì, ó gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ ayé àrùn. Ọlọ́run, mo wá fọpẹ́ fún ọ ní àárọ̀ yìí. Bàbá, mo wá fìyìn fún ọ torí pé o ti gbà mí rí, mo mọ̀ pé ó tún gbà mí sí. Ayérayé ò ṣe, gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, arúgbó ọjọ́, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ó ti gbà mí rí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbogbo àwọn ọ̀nà tó ti gbà mí, ó gbà mí lọ́wọ́ ikú òjijì, ó gbà mí lọ́wọ́ accident, ó gbà mí lọ́wọ́ àìsàn, ó gbà mí tọmọtọmọ lọ́wọ́ ìdè ọ̀tá, ó gbà mí lọ́wọ́ ìpìlẹ̀ tí ò fi ògo fún ìwọ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, Ọlọ́run gbanigbani, Ọlọ́run yọniyọni, Ọlọ́run túnitúni. Gbogbo ọ̀nà tó ti gbà wá sílẹ̀, gbogbo iṣẹ́ ńlá tó ti ṣe nínú ìpìlẹ̀ mi, Olúwa, ògo ni forúkọ rẹ. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Ó ní ọkùnrin olùpọ́njú ní sì kígbe pé, Olúwa sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti kígbe pé Ọlọ́run rí, tó ti gbà yín, tó gba ọmọ yín, tó gba ọkọ yín, tó gba ìdílé yín, tó gba ìran yín, ẹ fi ọpẹ́ fún Olúwa. Ẹ kí arúgbó ọjọ́, Ọlọ́run gbanigbani, Ọlọ́run yọniyọni, Ọlọ́run túnitúni. Oore tó ti ṣe tó fi di òní nínú ayé mi ọmọ rẹ, nínú ayé àwọn ọmọ wa, nínú ìdílé wa, ó Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ó ní gbóhùn mi nígbà tí mo bá ń pè ọ́. Jẹ́ ká sọ di àdúrà pé olùgbàlà, bàbá mi, Ọlọ́run alágbára, bí mo tún ṣe bẹ̀rẹ̀ sí kígbe sí ọ ní àárọ̀ yìí, Ọlọ́run gbóhùn mi, ó sì fi àánú dá mi lóhùn. Ọlọ́run gbóhùn mi, jẹ́ kí etí rẹ kó tẹ́tí sílẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi ní àárọ̀ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi ní ọjọ́ tuntun yìí jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní iwájú rẹ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Arúgbó ọjọ́, Ọlọ́run tó ń gbé ibi gíga, ó ní èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ó ní èmi ń gbọ́ ohùn wọn, wọ́n sì ń gbọ́ ohùn mi. Àwọn Olúwa Ọlọ́run alágbára, bí a tún ṣe wá ní ọjọ́ tuntun yìí, bàbá bàbá gbàlagbà, Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Ọlọ́run gbóhùn ẹ̀bẹ̀ mi láti òkè mímọ́ rẹ wá. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi ní ọjọ́ tuntun yìí. Lórí ọmọ mi gbóhùn ẹ̀bẹ̀ mi, lórí iṣẹ́ mi gbóhùn ẹ̀bẹ̀ mi, lórí ẹbí mi gbóhùn ẹ̀bẹ̀ mi, lórí ìjáde mi, lórí ìwọlé mi, lórí ìgbésẹ̀ mi lónìí, ní gbogbo ìdáwọ́lé mi. Ọlọ́run, mo wá fi lé ẹ lọ́wọ́. Olùgbàlà gbóhùn mi. Ìwọ tó gbọ́ ohùn àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, ó gbọ́ ohùn Mósè létí òkun pupa, ó gbọ́ ohùn Joshua ní etí Jẹ́ríkò, yàlí kúrí èyí máa sì ń dàyà. Ọlọ́run gbóhùn mi láàárọ̀ yìí. Ó bàbá, ohùn mi ni kó gbọ́ o. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Arúgbó ọjọ́ gbóhùn mi. Ọlọ́run gbóhùn mi nínú ẹ̀bẹ̀ àdúrà ní àárọ̀ yìí. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Má jẹ́ kí igbe mi ó dàbí igbe ajá níwájú rẹ. Olùgbàlà gbóhùn mi. Ọ̀rọ̀ ẹnu mi ní àárọ̀ yìí, ìṣàrò ọkàn mi ní àárọ̀ yìí, ó bàbá, jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run tó ń gbọ́ igbe aládùúrà, ó ní ẹ ké pè mí, ó ní èmi yóò sì dá yín lóhùn, ẹ̀yin ó sì yìn mí lógo. Arúgbó ọjọ́ wa mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ohùn ẹ̀bẹ̀ wa ní àárọ̀ yìí, ọ̀rọ̀ ẹnu wa, ìṣàrò ọkàn wa, Ọlọ́run jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa jẹ́ ó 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 ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Nítorí tí yín ní àárọ̀, torí ti ara èèyàn kan ní àárọ̀, ẹ̀mí mọ́ gbé àdúrà ńlá kan wá ní òru àná fún mi. Ó ní gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú mi. Mo ní Olúwa, kí ni èyí? Ẹ́ńjìnì ẹ̀mí mímọ́.
Ìyẹn pé tí ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ bá ń ṣiṣẹ́ nínú ayé ènìyàn, yóò mú ohun tó ṣòro ṣe, yóò jẹ́ ó ṣeé ṣe. Yóò mú ohun téèyàn ò lè dá ṣe, yóò mú kí ènìyàn lè rí gbé ṣe. Jẹ́ ká pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, pé Olúwa Ọlọ́run alágbára, ìwọ tó gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́, ó gbé sínú Sọ́ọ̀lù, ó sì di Pọ́ọ̀lù. Olúwa, ó gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́, ó gbé sínú ayé Pétérù, ó sì di ìpilẹ̀ṣẹ̀ ìjọ. Olúwa, mo ti ṣetán, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi kó máa ṣiṣẹ́ akin. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, bàbá mi tí ń bẹ ní ọ̀run, wọ́n tó gbé ẹ̀mí mímọ́, ó gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú wúndíá, wúndíá finú ṣoyún. Ó gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú Elizabeth arúgbó, arúgbó finú ṣoyún, ó gbé ọmọ pọ̀n. Yàálì kápọ́ndàyà. Ọlọ́run, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi kó máa ṣiṣẹ́ akin, kó máa ṣiṣẹ́ agbára. Yàálì kúrímà sìndàyà. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi. Ẹ gbàdúrà yẹn fún gbogbo àwọn ọmọ yín. Ọlọ́run, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé àwọn ọmọ mi. Ohun tí ènìyàn ò lè dá ṣe, ohun tí ènìyàn ò lè bá wọn sọ, kẹ́mi mímọ́ kó máa gbé ṣe nínú ayé wọn, kẹ́mi mímọ́ kó máa bá wọn sọ. Gbàdúrà yẹn tipátìkúkù. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi. Ó arákùnrin yẹn sì yẹ kó gbàdúrà gidi gan ni. Yàlí kúrímà síndàyà. Ọlọ́run, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi, kó tí ó mú ẹsẹ̀ mi dúró dópin, tí mi ò fi ní ṣubú nínú ìrìn àjò ayé yìí, tí mi ò fi ní bọ́ sínú tàkúté tí èṣù dẹ sílẹ̀. Yé mo ṣe kéré akúrímà síndà. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Bíbélì wípé yóò tilẹ̀ rẹ àwọn ọ̀dọ́, yóò rẹ àwọn ọ̀dọ́, yóò tilẹ̀ rẹ àwọn alágbára, ṣùgbọ́n àwọn tí ó dúró de Olúwa tún agbára wọn ṣe. Ẹ̀mí mímọ́ ni ó fi ń tún agbára àwọn ọmọ rẹ̀ ṣe. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ tí ò fi ní sú mi, tí ò fi ní rẹ̀ mí, tí mi ò fi ní kọsẹ̀, tẹ́ni iwájú ò fi ní dèrò ẹ̀yìn, tí mi ò fi ní bọ́ sínú tàkùté ọ̀tá mi. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn fún àwọn ọmọ wa. Ìwọ aya, gbà á fún ọkọ rẹ. Ìwọ ọkọ, gbà á fún aya. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé ọkọ mi kó máa ṣiṣẹ́ akin, kó máa ṣiṣẹ́ agbára. Ohun tí ò lè dá ṣe kó máa ṣe nínú ayé ẹ̀. Ẹ gbàdúrà. Olúwa, àwọn ọmọ wa tún bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ tí ó máa ṣiṣẹ́ ọgbọ́n, tí ó máa ṣiṣẹ́ òye, tí ó máa ṣiṣẹ́ ìtúsílẹ̀, tí ó máa ṣiṣẹ́ akin nínú ayé wọn, tí ó máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Olúwa, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé àwọn ọmọ mi. Gbàdúrà yẹn, ìwà abiyamọ. Gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé àwọn ọmọ mi. Ẹ̀mí mímọ́ tí ó ràn wọ́n lọ́wọ́, ẹ̀mí mímọ́ tó ràn Jésù lọ́wọ́. Ó ní a sì ti bátísì rẹ̀ pẹ̀lú agbára àti ẹ̀mí mímọ́. Ìyẹn ni pé Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé rẹ̀. Ẹ̀mí mímọ́ yẹn ló ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ló ń ṣiṣẹ́ àmì, ló ń ṣiṣẹ́ ìyanu, ló ń ṣiṣẹ́ ìwàásù, ló ń ṣiṣẹ́ ìyìn rere. Láìpẹ́ kúrímà sinda. Ẹ́ńjìnì ẹ̀mí mímọ́, Olúwa gbé sínú ayé mi. Olúwa gbé sínú ayé mi. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé mi, tí ò ní sú, tí ò ní kọṣẹ́, tí ó máa ṣiṣẹ́ lọ láì mọ iye hours. Ó máa sindàyà, tí ó máa ṣiṣẹ́ àánú, tí ó máa ṣiṣẹ́ ìfúrúgbìn, tí ó máa ṣiṣẹ́ ìtọ́ni, tí ó máa ṣiṣẹ́ ìwòsàn, tí ó máa ṣiṣẹ́ ìmúláradá, tí ó máa ṣiṣẹ́ àdúrà gbígbà, tí ó máa ṣiṣẹ́ agbára nínú ayé mi. Olúwa dìde, gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi kó má bàa sú mi, kí ìrìnàjò ayé kó má bàa rẹ̀ mí. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀. Ìwọ ló ní ká gba àdúrà yìí. Àbí bo ni mo ti fẹ́ rí irú àdúrà báyìí? Yàlí kùrí màsíndàyà àwọn màsíndàyà. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ sínú ayé wa ní àárọ̀ yìí. Bá a ṣe wá wá nínú àdúrà, ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ tó gbé sínú ayé Màríà wúndíá, tí wúndíá dẹni tó finú ṣoyún. Ó gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú àwọn àgbààgbà 70 ní Mount Sinai ní ọjọ́ wọn ni. Àwọn àgbààgbà 70 wọ́n bẹ̀rẹ̀ sí fèdè fọ̀, wọ́n rí Ọlọ́run Ísírẹ́lì, wọn ò sì kú. Yàílì kúrí máa sinda. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ tó wọnú ayé Sọ́ọ̀lù tó di Pọ́ọ̀lù, tó di akọni nínú ìgbàgbọ́. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé mi. Bá Ọlọ́run sọ̀rọ̀ yẹn. Yàlí kúrí máa sinda. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ sínú ayé wa. Ẹ̀mí mímọ́ tí ó ràn wá lọ́wọ́, tí ó gbà wá lọ́wọ́ àìlera wa, tí ó gbà wá lọ́wọ́ àìlègbàdúrà, tí ó gbà wá lọ́wọ́ ìgbé ayé ẹ̀ṣẹ̀, tí ó gbà wá lọ́wọ́ ìgbé ayé ìgbàgbọ́, tí ó gbà wá lọ́wọ́ ìgbé ayé iyèméjì. Ẹ̀mí mímọ́ tí ó máa gbénu ayé wa ṣògo, tí ó máa gbénu ayé wa dára, tí ó máa gbénu ayé wa dá mú ìyanu ṣẹ.
Ẹ̀mí mímọ́ tí ó mú ìlérí ṣẹ, tí ó mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ wa lára. Olúwa gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ rẹ wọ ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀. Ohunkóhun tí ò ní jẹ́ kí ẹ̀mí ẹ́ńjìnì yìí ò ráàyè ṣiṣẹ́, ó yá, iná lè dànù, iná lè dànù, iná lè dànù. Máa gbọ́nra jìgì ní mo gbọ́nra jìgì, ikú sá lọ, ikú sá lọ lára mi. Mo gbọ́nra jìgì, ikú sá lọ. Ẹ̀mí àìlè dánrere ṣe jáde lára mi. Mo gbọ́nra jìgì, ìpọ́njú sá lọ, ìpọ́njú sá lọ láyé mi o. Mo gbọ́nra jìgì, ikú sá lọ, àìsàn sá lọ. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ohunkóhun tí ò ní jẹ́ kí ẹ̀mí mímọ́ àti ẹ́ńjìnì rẹ̀ ó ṣiṣẹ́ nínú ayé wa, kó máa fi àyè ibẹ̀ sílẹ̀ báyìí. Ó ní àbí ẹ̀yin kò mọ̀ pé àgọ́ ara yín ibùgbé ẹ̀mí mímọ́ ni? Yáálí kúrí máa sin dàyà. Ohunkóhun tí ò ní jẹ́ kí ẹ́ńjìnì yìí ó ṣiṣẹ́, ohun tí ò ní jẹ́ kí ẹ́ńjìnì ẹ̀mí mọ́ ráàyè ṣiṣẹ́, Olúwa finá gbàdànù, finá gbàdànù, finá gbàdànù, finá gbàdànù. Iná ìtúsílẹ̀ kó láyé ẹnì kọ̀ọ̀kan já. Iná ìtúsílẹ̀ láti orí dé àtẹlẹsẹ̀ kó jó nínú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀. Iná ìtúsílẹ̀ máa wí bẹ́ẹ̀ ní tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè, lọ́wọ́ àjogúnbá búburú, lọ́wọ́ ìwà búburú tí mo jogúnbá lọ́wọ́ ìyá, lọ́wọ́ bàbá, lọ́wọ́ àjogúnbá ìsàn, àjogúnbá ìpọ́njú, àjogúnbá ìdààmú. Iná ìtúsílẹ̀ tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀ lọ́wọ́ ìpìlẹ̀ búburú, lọ́wọ́ ìpìlẹ̀ tí ò ní ògo. Iná ẹ̀mí mímọ́ tú mi lẹ̀, tú ayé mi sílẹ̀, tú àyànmọ́ mi sílẹ̀, tú ògo mi sílẹ̀ lọ́wọ́ àjogúnbá búburú. Iná ẹ̀mí mímọ́ ò, ó yá láyé ẹnì kọ̀ọ̀kan kọjá, la ìpìlẹ̀ wa kọjá. Gbogbo ohun tó so wá pọ̀ mọ́ ẹ̀ṣẹ̀, mọ́ àjogúnbá búburú, ohun tí àjogúnbá lọ́wọ́ ìyá, ohun tí àjogúnbá lọ́wọ́ bàbá, ohun tí àjogúnbá lọ́wọ́ ìran, àjogúnbá búburú tí ò jáyé wa lójútùú, tí ò jẹ́ ní ìtẹ̀síwájú, tí ò jẹ́ kí ògo Ọlọ́run kó farahàn. Iná ìtúsílẹ̀ láyé ẹnì kọ̀ọ̀kan kọjá, láyé wa kọjá ní àárọ̀ yìí, láyé mi kọjá. Gbàdúrà yẹn gidigidi. Iná ìtúsílẹ̀ ó yá láyé mi kọjá. Iná ìtúsílẹ̀ la ìpìlẹ̀ mi kọjá. Tú mi lẹ̀, tú mi lẹ̀ lọ́wọ́ àjogúnbá búburú. Ènìyàn máa jogúnbá ìsàn, Gèhásì gba ìsàn sórí ara ẹ̀, ó sì pín fún gbogbo àwọn ọmọ ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni, sọ fún Ọlọ́run, iná ìtúsílẹ̀ láyé mi kọjá lọ́wọ́ àjogúnbá búburú. Kí ni mo jo? Nǹkan burúkú wo ni mo jogún lọ́wọ́ bàbá mi? O ìpọ́njú wo ni mo jogún? Àìsàn wo ni mo jogún? Ohun búburú wo ni mo jogún lọ́wọ́ ìran mi? Iná ìtúsílẹ̀ láyé mi kọjá, kó o sì tú mi sílẹ̀. Iná ìtúsílẹ̀ la ìpìlẹ̀ mi kọjá. Kí ló ń tó ń so mí pọ̀ mọ́ ìpìlẹ̀ mi? Àmì burúkú wo, okùn burúkú wo ló so mí pọ̀ mọ́ ìpìlẹ̀ búburú? Iná ìtúsílẹ̀ ó yá láyé ẹnì kọ̀ọ̀kan kọjá ní àárọ̀ yìí. Tú ayé ẹnì kọ̀ọ̀kan sílẹ̀ lọ́wọ́ ìpìlẹ̀ búburú, lọ́wọ́ ìgbàmú àìsàn, lọ́wọ́ àjogúnbá búburú, gbogbo búburú tá a jogún nídìílé ìyá, nídìílé bàbá, nínú ìpìlẹ̀. Iná ìtúsílẹ̀ kó láyé ẹnì kọ̀ọ̀kan kọjá, kó láyé àwọn ọmọ wa kọjá. Gbàdúrà yẹn ní iná ìtúsílẹ̀ láyé àwọn ọmọ mi kọjá. Gbogbo búburú tán jogún lọ́wọ́ mi. Ọmọ mìíràn jogún àìsàn, ó jogún àìsàn yẹn nínú ẹ̀jẹ̀ ló wà. Ó jogún behavior burúkú yẹn, ó jogún ẹ̀mí burúkú. Ó yá gbàdúrà, iná ìtúsílẹ̀ wọnú ayé àwọn ọmọ mi lọ. Gbogbo búburú tán jogún nínú ayé mi, tán jogún nínú ìpìlẹ̀ mi, nínú ìpìlẹ̀ ọkọ mi, nínú ìpìlẹ̀ aya mi, iná ẹ̀mí mímọ́ láyé àwọn ọmọ mi kọjá. Tú ayé wọn sílẹ̀, tú wọn sílẹ̀ lọ́wọ́ àjogúnbá búburú, tú wọn sílẹ̀ lónìí, tú wọn sílẹ̀, tú ayé àwọn ọmọ mi sílẹ̀. Iná ìtúsílẹ̀ Olódùmarè wọnú ayé àwọn ọmọ mi. Gbogbo búburú tán jogún lọ́wọ́ mi, sọ bẹ́ẹ̀ o, gbogbo búburú tán jogún nínú ìran mi, tán jogún lọ́wọ́ bàbá, lọ́wọ́ ìyá, lọ́wọ́ ìran, iná ẹ̀mí mímọ́ ó yá tú ayé wọn sílẹ̀. Ó máa sí rí kúrí máa sa àìlí káìlí bá sí ń dàyà. Olúwa tú wa sílẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Eléyìí kò jẹ́ ìyàlẹ́nu púpọ̀ torí láti gbogbo weekend ní ẹ̀mí Ọlọ́run fi Ọbadáyà 1:17 ló fi ń bá mi sọ̀rọ̀. Mò ń wò pé Olúwa, ọ̀nà wo ló fẹ́ kí n gbà gbé Ọbadáyà 1:17 yìí sílẹ̀? Ẹ wo ọ̀nà tí ẹ̀mí mímọ́ gbé iṣẹ́ gbà, bí ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ ti ń ṣiṣẹ́ nìyẹn. Ó ní nínú ìwé Ọbadáyà 1:17 yẹn, hallelujah, ó ní ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́ Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Ní ìgbàlà yóò wà ní orí òkè Síónì yẹn, ó kígbe pé ìgbàlà yóò wà nínú ayé mi, ìtúsílẹ̀ yóò wà nínú ayé mi lónìí, ìdáǹdè yóò wà nínú ayé mi, ìṣẹ́gun yóò wà nínú ayé mi, nínú ilé mi, láyé ọmọ mi lónìí ní ọ̀run wí o. Ẹ kò tún di ọ̀la mọ́. Yàlí kúrì máa ṣe ń dàyà. Ẹ ṣé o, ẹ̀mí mímọ́. Kígbe bẹ́ẹ̀ pé lónìí àṣà ti kọ́ wípé ìgbàlà, ohun tí à ń pè ní ìgbàlà ní òmìnira. O fẹ́ bọ́ lọ́wọ́ ìdààmú ẹnu iṣẹ́, lọ́wọ́ wàhálà àti ìtìjú ọjọ́ tó ti pẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run pé kíyèsí, ṣùgbọ́n ìgbàlà yóò sì wà ní orí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Gbogbo ayé tó ń la ìtúsílẹ̀ kọjá tí à ń gbé ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ wọ̀, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ẹ̀mí mímọ́ ó bẹ̀rẹ̀ sí mú ẹ kórìíra àwọn nǹkan kan. Wọ́n lè máa sọ̀rọ̀ wẹ́rẹ́ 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 ọ̀rọ̀ ẹ̀yìn. Ẹ̀mí mímọ́, ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ inú rẹ̀ á ní kó ń bẹ̀. O gbọ́dọ̀ tẹ́tí sí ẹ̀mí mímọ́. O gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀mí kó máa darí ẹ. Ẹ́ńjìnì kan bẹ́ẹ̀ nú ẹ tí ó máa tọ́ ọ sọ́nà báyìí. Ó lè ní ó yá lọ fúrúgbìn. Ó lè ní ó yá bẹ̀rẹ̀ sí í san táìtì ẹ tó kì í san mọ́. Torí bẹ́ẹ̀ yẹn gan nìṣòro ti bẹ̀rẹ̀ sáyé ẹ. O gbọ́dọ̀ gbọ́ràn, o gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ó ní ṣùgbọ́n ìgbàlà yóò sì wà ní orí òkè Síónì. Ìwọ ní orí òkè Síónì yẹn. Inú ayé rẹ ní orí òkè Síónì. Inú ilé rẹ, inú ayé àwọn ọmọ wa. Ó yá kígbe sí Ọlọ́run. Àti kọ́ wípé lónìí ìgbàlà yóò torí mi bẹ̀rẹ̀. Sákíọ̀sì gun orí igi lọ. Ó wá ìgbàlà, ó wá ìrànlọ́wọ́ títí ó fi bọ́ sí ọwọ́ Jésù. Jésù Kristi gbójú sókè níbi tí Sákíọ̀sì sá pamọ́ sí. Ó ní Sákíọ̀sì sọ̀kalẹ̀, gbọ́, lónìí ní ìgbàlà wọlé rẹ. Ó máa yí kalẹ̀ à. Ọjọ́ tí Sákíọ̀sì ò rò tẹ́lẹ̀, ó máa ní ìgbàlà wọlé rẹ̀. Oore tèmi àti ẹ̀yin ò rò tẹ́lẹ̀ ní Ọlọ́run lòun ó ṣe fún wa. Oore tá a rò tẹ́lẹ̀, aláàánú tó rò tẹ́lẹ̀, ìṣẹ́gun tó rò tẹ́lẹ̀, ìríra káílímà sẹ́ńdà, ọ̀nà àbáyọ tó lérò. Ha! Kígbe ní àárọ̀ yìí, àti kọ́ wípé nínú ilé mi ìgbàlà yóò wà. Àti kọ́ wípé nínú ayé mi lónìí ìgbàlà yóò wà, ìtúsílẹ̀ yóò wà, ìdáǹdè yóò wà, pé wọ́n sì gba ohun tó jẹ́ tèmi. Iṣẹ́ ìtúsílẹ̀ kò farahàn. Iṣẹ́ ìtúsílẹ̀ kò farahàn ní ayé mi lónìí. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́, lọ́wọ́ ìdè ọlọ́jọ́ tó ti pẹ́, lọ́wọ́ ìṣòro ọlọ́jọ́ tó ti pẹ́, àtàsè tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbàlà yóò wà nínú ayé mi lónìí. Kó bẹ̀rẹ̀ lónìí, kó bẹ̀rẹ̀ báyìí, kó bẹ̀rẹ̀ láyé ọkùnrin lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, àti kọ́ wípé ṣùgbọ́n ìgbàlà yóò wà nínú ayé mi. Gbogbo ìdè ọkàn, gbogbo ìdè ara, ẹ máa já dànù, ẹ máa já dànù. Mo gbọ́dọ̀ dòmìnira. Ẹ̀mí ìgbàlà gbọ́dọ̀ farahàn. Ẹ̀mí ìgbàlà ó gbọ́dọ̀ farahàn nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ọmọ. Gbogbo ìdè, ìdè ẹ̀ṣẹ̀, ìdè àìsàn, ìdè ikú, ẹ já dànù, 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 ẹ já dànù. Iná ìtúsílẹ̀ já dànù, já dànù, já dànù, já dànù. Láyé ẹnì kọ̀ọ̀kan, láyé ọmọ, láyé ọkọ, ìdè ọjọ́ tó ti pẹ́ já dànù. Ní ṣùgbọ́n yóò sì ṣe ìgbàlà yóò wà. Bóyá ìwòsàn ni ló gbọ́dọ̀ farahàn gẹ́gẹ́ bí ìgbàlà rẹ láàárọ̀ yìí. Bóyá o gbọ́dọ̀ dòmìnira, o gbọ́dọ̀ bọ̀ lọ́wọ́ ẹ̀mí kò ṣeé ṣe, o gbọ́dọ̀ bọ̀ lọ́wọ́ ẹ̀mí òfo. Gbọ́rọ̀ Ọlọ́run, ìwọ ẹ̀mí ìgbàlà wá gbà mí là. Kígbe bẹ́ẹ̀, ẹ̀mí ìgbàlà ó yá wọnú ilé mi wá, gbà àwọn ọmọ mi là, gbà ọkọ mi là, gbà ìran mi là, gbà mí là tọmọtọmọ, tọkọtọkọ. Ẹ̀mí ìgbàlà gbà mí là. Ó yá sọ bẹ́ẹ̀, ẹ̀mí ìgbàlà wọnú ayé mi, sọ mí dòmìnira, sọ iṣẹ́ mi dòmìnira, sọ ìrìn àjò ayé mi dòmìnira. Ẹ tú mi lẹ̀, ẹ̀mí ìgbàlà wọnú ayé mi, wọnú ìpìlẹ̀ mi, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi sílẹ̀ lọ́wọ́ ìpìlẹ̀ tó gbé mi dè, lọ́wọ́ ìpìlẹ̀ má bímọ, ìpìlẹ̀ má ní iṣẹ́ rere, ìpìlẹ̀ má lọ́kọ. Yáálí kúrí má síndàyà. Ẹ̀mí mímọ́ pẹ̀lú iná ìtúsílẹ̀, ẹ ṣiṣẹ́ láàárọ̀ ẹ ṣiṣẹ́ láàárọ̀ ẹ sọ ayé ẹnì kọ̀ọ̀kan di mímọ́, ẹ fọ ìpín ayé wa, ẹ fọ ayé ọmọ, ẹ fọ ayé ọkọ, ẹ fọ ìpìlẹ̀ wa mọ́. Ẹ̀mí òmìnira kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀.
Bí a ṣe ń lọ sínú èdè olóyìnbó, àìlíkúrí pàṣẹndàyà sọ fún Ọlọ́run ní àárọ̀. Ó ní ṣùgbọ́n ìgbàlà yóò wà ní orí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Sọ pé bóyá ó tẹ́ mi lọ́rùn àbí ò tẹ́ mi lọ́rùn, níwọ̀n ìgbà tí ẹ́ńjìnì ẹ̀mí mímọ́ wọnú ayé mi, agbára láti jẹ́ mímọ́, ó yá Olúwa gbé wọ̀ mí. Agbára láti jẹ́ mímọ́, láti jẹ́ mímọ́, ó agbára láti jẹ́ mímọ́. Ó ní ẹ jẹ́ mímọ́ bí bàbá yín tí ń bẹ lọ́run ti jẹ́ mímọ́. Olúwa gbé wọ̀ mí. Agbára láti jẹ́ mímọ́, Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi. Ó yá gbàdúrà yẹn. Agbára láti jẹ́ mímọ́, gbé ìgbé ayé ìwà mímọ́, nínú ìrìn àjò ìwà mímọ́, sọ ọ̀rọ̀ mímọ́. Agbára láti jẹ́ mímọ́ kó wọnú ayé wa, kó wọnú ayé ọmọ, kó wọnú iṣẹ́ wa. Ó ní kíyèsí, ṣùgbọ́n yóò sì ṣe ìgbàlà yóò wà ní orí òkè Síónì, torí pé ẹ̀mí ìgbàlà wọnú ayé rẹ, ó wọnú ayé mi, ó wọnú ayé ọmọ, ó wọnú ilé wa, ó wọnú ayé ọkọ, ó wọnú ilé ayé aya. Wo gbogbo tí ó jẹ́ mímọ́ kó jẹ́ mímọ́ tẹ́lẹ̀. Agbára ìwà mímọ́ kó fún ọ ní òmìnira. Agbára ọ̀rọ̀ mímọ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Gbogbo ìpìlẹ̀ tí ò fi ògo fún Ọlọ́run, iná jó dànù. Gbogbo àjogúnbá ibi, iná jó dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercy I see. All that I needed, thy hands has provided. Christine. Great is thy faithfulness, God Almighty. I say, great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercy I see. All that I needed, thy hands has provided. Great is thy faithfulness, God. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercy I see. All that I needed, thy hands has provided. Great is thy faithfulness, God, unto us. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies we see. All that we needed, thy hands has provided. Great is thy faithfulness, Lord, unto us. Isaiah 45, and I read Isaiah 45, and I read 17, 18, and 19. But Israel will be saved by the Lord with an everlasting salvation. You will never be put to shame or disgrace to ages everlasting. Verse 10, for this is what the Lord says. He who created the heavens, he is God. He who fashioned and made the earth, he founded it. He did not create it to be empty, but formed it to be inhabited. He says, I am the Lord, and there is no other.
I have not spoken in secret from somewhere in a land of darkness. I have not said unto Jacob's descendants, seek me in vain. I, the Lord, speak the truth. I declare what is right. Beloved, this is the word of the Lord. The Lord, the creator of heaven and earth, he said, with everlasting salvation, he will save us. With everlasting salvation, we shall obtain his mercy, his blessing. And he said, he has not called the descendant of Jacob, in which we are by the blood of Jesus. He did not call you to seek him in vain. Just begin to thank the Lord that, Father, I just thank you because you are the creator of heaven and earth. And you have not called me to seek you in vain. You have not called me to follow you in vain. You have not called me to pray to you in vain. I just thank you. You know, when you realize that you're coming to the Lord, your service unto the Lord, your giving unto the Lord, your labor unto the Lord is not in vain. You will appreciate him. You will exalt him. Begin to thank the Lord. That, Father, today I thank you. Waking me up, making me to be alive is not in vain. There is a reason why he kept you to be alive. There is a reason why he made you to have the gift of life. There is a reason why he made you to be able to think, to be able to walk, to be able to sing, to dance today. Father, I thank you that my being alive is not in vain. There is a reason why you have kept us alive up to this moment, and that reason, that purpose shall be fulfilled. Thank God for your life. Thank God for the life of your children. Thank God for the life of your spouse. Thank God that you have the breath, you are breathing, you are not dead. Say, Lord, I thank you for the gift of life. Yes, the Bible says the Lord killeth and the Lord maketh alive. Say, Father, I thank you for you make me to be alive. You make my children to be alive. You make my spouse to be alive. If you decide to kill me, what will I do? I just thank you. I give you grace. I give you honor. I bless your name for gift of life, for gift of brand new day, for not making our service unto the Lord to be in vain. In Jesus' name we pray. He said, but Israel shall be saved. Declare it loud and clear. Whatever I am passing through, I will come out of it. Whatever I am, my family is passing through, I shall be saved, says the Lord. My children shall be saved. Whatever, wherever my spouse is, pray that prayer over your spouse. He shall be saved. She shall be saved. My family shall be saved. Wherever, whatever that is going on, salvation is granted for us. We shall be saved. We and our household. Our children shall be saved and know the Lord. Our spouse shall be saved and know the Lord. Yes, in the name of Jesus. Your parent that has not known the Lord, oh, declare it loud and clear. No matter the situation of their heart right now, I decree and I declare that my parents shall be saved. They shall know the Lord. Open your mouth. Declare it loud and clear. That is where their deliverance lies. That is where your deliverance lies. Declare it, my friend that have not known the Lord. They shall be saved. This week, salvation shall manifest in my family. Declare it loud and clear. In my children's life, in my environment, anywhere I go to, salvation shall manifest. My children shall be saved. My parents that have not known the Lord shall be saved. My siblings that have not been saved, they shall be saved by mercy. Open your mouth. Every member of my family, they shall be saved. Spirit of salvation shall enter my family today. Spirit of salvation shall enter my home. Spirit of salvation shall enter my spouse life. It shall enter my children's life. It shall enter my foundation and save the unsaved, and save the unsaved, and save the unsaved. Makaselia, Rika Pondaya. Spirit of salvation shall be extended to your parents, to your siblings, to my family, all the unsaved in our family. That because of my prayer, they shall be saved. Because of my prayer, they shall be saved. Because of the prayer of Eunice, because of the prayer of Timothy, grandmother, because of the prayer of his mother, Timothy was saved and he was used by the Lord. Because of your prayer this morning, because of my prayer this morning, those that are yet to be saved, as our parents, as our siblings, as our spouse, as our children. They shall be saved. They shall be saved. They shall be saved by the Lord. In the name of Jesus. They shall be saved in Jesus' name. Yes, they shall be saved in the name of Jesus Christ. You are going to declare it loud and clear. The word of God said, I did not create this world to be empty. I remember when I was young, very young, I told my mom, I would say, oh, there is too much car on their road, that local road. My mother will say, be quiet. Ah, what is wrong with you? Which car? I said, look at a car left and right. She will say, what? Is your own dear? I said, no. He said, there is not much until your own join them. I said, me, I don't really want to buy a car. I'm content with life. She said, what? You will buy a car. This road where you have used your leg to trek, your car will be there. And some years ago, when I sent the first car to my parents, my mother said, today this prophecy is fulfilled. I told you that where you have used your leg to walk, and in that time, only one truck go to their village. Once you miss the truck, you will, there is no, you only go once in a day that time because of the terrible bridge on that road. So once you miss the van one time, you will have to trek. And every time, my mother will say, as you are walking, be prophesying onto that land, that this land that I have trekked, my car will drive on this road. He said the Lord did not create this world to be empty. He created it so that all our His blessing will fill our life, so that we can manifest. You are going to declare, as the Lord declares, I have not spoken in secret from somewhere in a land of darkness. I have not said unto Jacob's descendants to seek me in vain. Beloved, your life must produce testimony that indeed it is good to serve God. This is a year of distinction, a year that there will be a difference between those who serve God and those who rebel against him. You are going to decree and declare, say, oh God, my Father, oh God, my Father, as I begin to seek your will for my life this day, I shall begin to seek your plan for my life. Father, don't let me seek you in vain. That this day, as I come to humble myself before you, he said, seek ye first the kingdom of God and his righteousness, and every other thing. That is Matthew 6:33. He said, every other thing shall be added unto you. Lift up your voice this morning. My Father, my Father, my early morning prayer shall not be in vain. My intercession today for my family, for my friend, for my husband shall not be in vain. Oh God, my Father, your word said you have not called me to seek you in vain. I will not pray in vain in Jesus' name. I will not wake up in vain. I shall not fast in vain. Father, let my prayer produce proof, undiluted proof. Yes, in the name of Jesus. Before I finish this prayer, Lord, let there be proof in the name of Jesus. Because you have not called me to seek you in vain. How can you wake up at this hour? How can you stop what you are doing to seek the face of God? And the life of unbeliever will be better. Today is today. Father, I thank you because you have not called me to seek you in vain. You have not called my family to seek you in vain. I give you praise, O Lord. I give you honor. In Jesus' name we pray. In Jesus' name we pray. I want to pray this morning for God's favor. In the book of Psalm 4, we started in the book of Psalm 4 this morning. Psalm 4. And when you look at verse number 1 in Psalm 4, amen. Psalm 4, and when we look at verse number 1, that's the problem with New Bible. They will be sticking together. My whole Bible, if I lay hand on and say Psalm, you already know where to put my hand. Psalm 4, verse 1. He said, give ear. He said, hear me when I call, O God of my righteousness. Thou hast enlarged me when I was in distress. Have mercy upon me and hear my prayer. Have mercy upon me and hear my prayer. When the Lord showeth mercy upon someone, It means the Lord answer your prayer. When His mercy and favor manifest in your life, the Lord do those things you are not thinking of. Say, oh God, my Father, oh God, my Father, today, let your favor be my portion. Let your favor, the mark of your favor, put it upon me. Put the mark of your favor, put it upon my household. Father, hear me this morning. Put the mark of your favor upon my children. Put the mark of your favor upon my household. In the name of Jesus. Father, hear me today. Put the mark of your favor upon my life. Put the mark of your favor upon my children. Put the mark of your favor upon my job. In the name of Jesus. Our God is God of favor. And his special favor go ahead to special, special kind of people that understand who the Lord is. What kind of favor that your life, my life is expecting, is embedded in understanding the purpose of God for his children. In the book of Psalm 112, the book of Psalm 112, it said, blessed, he said, praise the Lord. Blessed are those who fear the Lord, who find great delight in his command. Their children will be mighty in the land. The generation of the upright will be blessed. Wealth and riches are in their houses, and their righteousness endures forever. Even in darkness, light dawns for the upright. For those who are gracious and compassionate and righteous. Good will come to those who are generous and lend freely, who conduct their affairs with justice. Verse 6, surely the righteous will never be shaken. They will be remembered forever. They will have no fear of bad news. Their hearts are steadfast, trusting in the Lord. Their hearts are secure. They will have no fear. In the end, they will look in triumph on their foes. They are freely scatter their gift to the poor. Their righteousness endures forever. Their horns will be lifted high in honor. Verse 10, the last verse. The wicked shall see and be vexed. They will gnash their teeth and waste away. The longings of the wicked will come to nothing. Amen. This is the product and the blessing of that man, of that woman who decide to operate in the fear of the Lord, who decide to be compassionate, to walk righteously, and to do justice. This is the blessing that cannot be changed. This is the blessing of God. That's why you're wondering why some people's lives are so blessed, are so flourished. It's because they have killed themselves into the covenant. The Bible says, blessed are those who fear the Lord. What does it mean to fear God? To fear God means you operate in the reference of God. You have reference for God and for his word, for his command. The Bible says, who find great delight in his command, who are so joyful. Nothing about what God said ever make you to be uncomfortable. If God said, do this, you don't find it hard. That is why it is good to fear God. You will benefit your children and prosperity. He said, our children shall be mighty on the land. As we begin to journey this new year, if we have done things without the fear of God before, it is time for us, Holy Spirit is speaking expressly, that we return to the Lord. Because when you fear God, you obey his command, his commandment concerning justice, concerning giving, concerning compassion. The Bible says wealth and riches that people are running after. The Bible says it will reside in the house of the wealth and riches are in their houses.
Their righteousness will endure forever. There will be an enduring grace bestowed upon you. This world is filled with two categories of people. Those who fear God and those who do not fear God. Those who fear God are counted as wise, and those who do not fear God, they are counted as foolish. The believers and the unbelievers. We have to make up our mind. We cannot be in the middle. It is a blessing for us, for our children, for our generation, for us to fear God and to operate in His fear. How do you know somebody who fear God? Who fear God? It doesn't mean that you are terrified of God. It means you reference God. You desire to please Him. All your desire is, if the Lord said we should do this, oh, I desire to please Him. And God Almighty notices it. Nobody has to write recommendation letter for you. He can tell when you are operating as the person who fear God. When you fear God, He said, you parents, do not make your children to be bitter. You will not treat your children in a way to make life to be bitter for them. He said, you husband, love your wife. If you fear God, you will extend the love because the Lord says so. And he said, you wife, you respect your own husband. Reference them. You will do it. Why? Because you have the fear of God in you. And that is what the Lord says. When you have the fear of God, you will not compromise the standard of justice. You will not find a shortcut because you will say, how shall I do this and sin against God? Joseph said, how can I sleep with someone's wife, my boss' wife? How can I do this? Whereas today, many people are sleeping with their own siblings' wife, with their father's wife, thinking they are hard, eh? And thinking nobody sees them. But the word of God says, those who fear God, their children will be mighty in the land. The generation of the upright shall be blessed. Wealth and riches shall reside in your house, and righteousness endure forever, even in darkness. Do you know darkness has been determined concerning this world? Go and read the book of Songs of Solomon. You will hear the day of darkness, the time that the earth will be like oven. But the scripture says, even in darkness, light will shine for the upright, for those who are gracious, who are compassionate and righteous. This is the promise that the devil does not want us to reap. The good will come to those who are generous and lend freely. Good must come to you. Don't be stingy. Be generous to people. Be generous to things of God. Who conduct their affairs with justice. Be fair. Do things accordingly. Don't be among those that do injustice. The Bible says, surely the righteous will never be shaken. If your enemy travel from here to anywhere, you will not be shaken because your affairs is being done righteously. The Bible said they will be remembered forever. Look at verse 6. For you having the fear of God and operating in a way to please Him. The Bible says you shall be remembered forever. Look at today. We are remembering Martin Luther King Jr. They even give a day to celebrate him. What will our own generation remember us for? What have we done to please the Lord that the world notices in us? We are remembering Martin Luther King Jr. today because of his self-denial. He denied himself. He denied himself to do the will of God. He go against injustice. He go against unrighteousness. And today is being remembered. The Bible said that we have no fear of bad news. Beloved, there are things you do. One thing that you do that brings millions blessing. If we pray now, Father, don't let bad news come to me. Don't let bad news come to me. Let it be far from my family. And you are doing injustice. That prayer going nowhere. But if you conduct your affairs with justice, you give what belongs to people to them. You did not sit on other people's promotion. You did not stand against their breakthrough.
You are compassionate, you are righteous, you are generous. The Bible says you will not be afraid of bad news. Your heart will be steadfast. You will be trusting God. Despite money might not be in your account, the Bible says the light will shine for the upright. He said they are freely scattered. You don't withhold. Part of you fearing God, you don't withhold. In verse 9, they have freely scattered their gift to the poor. You don't withhold. The Bible says, have you seen a man who withhold and they hand into penury? And have you seen a man who scatter and have more? They don't withhold. Some people, they withhold their tithe and offering so that there will be no meat in the house of God. And they will be the one praying day and night. But the Bible says in the case of the man who fear God, they don't withhold. They understand. They don't withhold what belongs to people. They don't withhold what belongs to God. They do it wholeheartedly. Even when the resources is not enough, their heart is trusting the Lord. Their heart is secure. They will have no fear. In the end, they will look in triumph on their foes. The Bible says they have freely scattered their gift to the poor. Their righteousness endure forever. Their horns will be lifted high in honor. Look at people like Martin Luther King. When you hear his speech, when you hear his movement, when you hear how he was going up and down for freedom, this man cared not for his life. The Bible said those who save their life, they will lose it. Those who lose their life will save it. He freely given his knowledge. He freely given his anointing. He freely given all that he had to the poor that have no say. He become a mouth, a food. It become food for those who have no say. It become the majority, the minority representative. And the righteousness that is so is enduring forever till today. His own being lifted high. Without humility, there is no honor. He humbled himself to serve the poor. He humbled himself to be a mouth to the poor. He humbled himself to fight the battle of the poor. And today, their horn is being exalted in honor. The wicked people that are killing, they are seeing what God is doing after his death today. The Bible said the wicked will see it and be vexed. Who is specialized in doing what will grieve the wicked in your life is God. When you give him chance. When you give God chance, he will do things that will grieve your enemy, that will make them to gnash their teeth, that we don't know that killing Martin Luther King will bring honor like this. We wouldn't have even killed him. But look at what is happening. He died the death of a warrior. He died the death of the righteous. No wonder. Balaam said, let me die the death of the righteous, like the history. Today is a thought for our heart. We never see anyone who operates in justice, who operates with compassion heart and righteous heart, who conduct their affairs to please the Lord. We never see them being forgotten. We never see their children begging for bread. About 3 years ago, they were interviewing the daughter of Martin Luther King. And if you see the way she was so proud talking about his father, the one who is interviewing her, how they were talking about him. The Bible says their children will be mighty in the land. The generation of the upright will be blessed. You want your life to be blessed, your children to be blessed. You want generation to be blessed by you. Do things with the reference of God. Desire to please the Lord. This is a new year. We are still in first month. You haven't made restitution, make your restitution. Do justice. Do justice. Give freely. Don't withhold. Don't withhold your gift. Don't withhold your resources. God is not a mocker. The Bible says, blessed are those who fear the Lord. Lift up your voice this morning. Lift up your voice. Today being the day they are remembering a man who feared the Lord. Say, oh God, my Father, baptize my life. There is a spirit called spirit of the fear of God. That is what is missing in this world today. That's why you see somebody can call themselves a prophet and be using another person's child for ritual. No fear of God. That's why they can call a place a sanctuary and they bury Human being there is no fear of God anymore. You can bear the name of God in vain. You can say, I'm an evangelist, I'm a prophetess, and you are a witch. There is no fear of God. Say, oh God, my Father, that fear of God that is missing in my life, in my home, Father, let the spirit of fear of God come upon my life. Let the spirit of fear of God baptize my life afresh. Let the spirit of fear of God baptize our children. Let the spirit of God baptize my family. Let the spirit of the fear of God baptize this world afresh. The Bible says the fear of God is the beginning of wisdom. It's the beginning of everything. Father, let the spirit of the fear of God, let it come upon our life afresh. In the name of Jesus. Say, my Father, let good things that this generation and generation to come needed, let it manifest in my life. This generation needs men and women who fear God in the government places, in the sanctuary. We need men and women who fear God truly as a teacher, as a nurse. Imagine a doctor putting camera in his office to record private part of a woman so that later he started looking at it. Does that doctor fear God? They caught a man in California. He has been practicing as a doctor for 4 years without having a doctorate degree. And he has been operating many houses of slaves in Africa where they harbor teenagers to be getting pregnant, and they are selling the children of those pregnated teenagers. A man the other time they showed him he's drawing blood in his own house. Everybody are doing things without the fear of God. We are praying that the Lord Almighty will baptize this world, will baptize the inhabitants of this world again with the fear of God. The wicked are being increased every day. Father, we cry out that you baptize your children, baptize the heathen with the fear of God. Baptize us with the fear of God again. In the name of Jesus. In the name of Jesus. Yes, there is a blessing that comes with the fear of God. Say, Father, let my blessing locate me. Yes, blessing locate you when you are alive. When you are no more, the blessing continue. Your children inherit it. Your generation inherit it. The Bible says the generation of the upright shall be blessed. My blessing in the wrong hand, come back to me. My blessing, my generational blessing, locate my life. Locate my life. Say, as I begin this brand new day, this brand new week, my Father bless me. Part of his blessing is the spirit of the fear of God. Yes, to operate in justice, in compassionate and righteous way. Father, bless me. My Father, bless me. Open your mouth, shower your blessing upon me. As I go from your presence, let me manifest in your blessing. Shower your uncommon blessing, spiritual blessing, financial blessing. Yes, divine helpers, shower your blessing upon me, upon my work. As your children go, as we celebrate this day, Lord, let the showers of your blessing rest upon everyone here. All the wombs that are ready to carry children, Father, shower your blessing. Make your children to be fruitful. Lord, we have heard your word. Give power to your word. Let this word transform us. Those who does not fear God before, who operate without the fear of God, make it impossible for them. Let your word convince them, the heart that is perishing, in the name of Jesus. Father, we give you praise. This is the day the Lord has made. We shall rejoice and we shall be glad in it. We have program at 9 p.m. But Father, before we come back, we know that every impossibility challenging the life of anyone here in this world today, this impossibility shall be made possible within 24 hours. Father, fill the life of your children with testimony. The word we have planted as a seed into the soul of men today, the bed of darkness will not take it away. This word shall germinate. Worries of life shall not choke it. In the name of Jesus, it shall enter the good soil of our life. It shall change us. It shall change our world. And the name of the Lord shall be glorified. In the name of Jesus, it is written, say unto the righteous, it shall be well with them, and they shall eat the fruit of their labor. And so shall it be for every soul here today. In the name of God the Father, in the name of God the Son, in the name of God the Holy Spirit.
We cover the road with the blood of Jesus. Any wickedness planted for anyone here today, let it be shaken off completely. Thank you, Heavenly Father. Blessed be your name. In Jesus' awesome name, we pray. Amen, amen, and amen. In Jesus' name. Join us 9 p.m. Central Time for awesome word of God that is able to change and transform life at 9 p.m. Central Time. Enjoy your day in the name of Jesus. Amen. In Jesus' name. Thank you, Jesus.